Pẹ̀lú bí àwọn olóṣèlú bó ṣe ti ń fi ìfẹ́ hàn gidigidi sí ipò tó ga jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣẹ́ ni wọ́n máa ti ń gbé ìròyìn kiri wípé ọ̀jọ̀gbọ́n kan ní gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ inú fẹ́ fi ṣe gómìnà, èèyàn pé bàbá náà ní ààyò gómìnà Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ń sọ lágbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tí a kò lè fìdí eléyìí múlẹ̀ dásìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí, ṣùgbọ́n tí gbogbo àwọn tó súnmọ́ gómìnà Ṣèyí Mákindé àtàwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ń jẹ́ kó di mọ̀ pé ọkùnrin náà ní gómìnà Ṣèyí Mákindé ló ti fòǹtẹ̀ lù láti fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀ tí yóò gba ipò àṣẹ tí yóò rọ́pò ẹ̀. Ẹ rántí pé ọdún 2019 ní gómìnà Ṣèyí Mákindé ló di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó sì dọdún 2023, ó gbégbá ìdìbò lẹ́ẹ̀kan sí i tó fi ẹ̀yìn àwọn alátakò ẹ̀ janlẹ̀ tó tún wọlé sáà kejì. Ṣùgbọ́n bó bá ti di ọdún 2027, gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé kò ní lè díje du ipò gómìnà mọ́ fún sáà kẹta tí yóò sì gbé ìjọba sílẹ̀, èyí tí yóò fún ẹlòmíín láǹfààní láti gba ipò lọ́wọ́ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn olóṣèlú, ni wọ́n ti ń wòye pé ta ni Mákindé yóò fà sílẹ̀, nítorí pé ẹni tí gómìnà bá fà sílẹ̀ ó máa ń fẹ́ rọrùn fún nígbà míì, nítorí pé agbára ó wà lọ́wọ́ gómìnà tó wà lórí ipò. Ṣùgbọ́n tí ò tí ì sẹ́ni tí ó ròyìn ẹni tí gómìnà Ṣèyí Mákindé máa lò ju ọ̀rọ̀ tí gómìnà tó sọ láìpẹ́ yìí lọ wípé ẹni tí òun yóò yàn, ẹni tí ó lè sin ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, tí kì í ṣe ẹni tí ó máa gba àṣẹ tàbí ṣe yẹsà lábẹ́ ẹnìkan. Ṣùgbọ́n tí Mákindé ò dárúkọ ẹni náà, bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé ẹni tóun yóò yàn, ẹni tó ti mọ̀ ń pa ìjọba táwọn ti jọ ń ṣe ìjọba ni, tó sì jẹ́ pé àwọn tó súnmọ́ Mákindé àtàwọn tó mọ̀ nípa òṣèlú wọ́n ti fà àṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, ìyẹn ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé, òun lẹni náà tí Mákindé fẹ́ lò. Ẹ rántí pé lọ́dún 2019 tí Mákindé ṣẹ̀ṣẹ̀ gba ìjọba ni Mákindé yan bàbá náà gẹ́gẹ́ bí olùdámọ̀ràn lórí ètò ọrọ̀ ajé, èèyàn Chief Economic Adviser fún. Nígbà tó sì di ọdún 2023 ló bá kúkú yàn án ní kọmíṣánná ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn Commissioner for Budget and Economic Planning. Nígbà tó tó yá ní ọdún 2026 yìí, ìní Mákindé ló wá sọ ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé ló sọ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé yìí, òun gan ìlà gbọ́ pé òun ní Mákindé ni ló fòǹtẹ̀lù tó fẹ́ kó gba ìjọba lọ́wọ́ ẹ̀ o. Bẹ́ẹ̀ la gbọ́ pé Mákindé wò pé ọmọ bíbí ìlú Ọ̀yọ́ tọkùnrin náà jẹ́ yóò tún ràn lọ́wọ́, nítorí pé ìlú Ìbàdàn àti ìlú Ògbómọ̀ṣọ́ àwọn ló ń ṣe gómìnà láti ọdún yìí, yóò tó dára kí ìlú Ọ̀yọ́ káwọn náà ṣe tiwọn, àti pé bàbá náà tó jẹ́ mùsùlùmí, tó sì jẹ́ pé gbogbo eléyìí ìní wọn ní Mákindé rò pọ̀ tó fi fòǹtẹ̀ lu ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé.